Ta ló lè rán mi létí gbólóhùn ọ̀rọ̀ Ọlọ́run tá a fi bá a sọ̀rọ̀ níjẹ̀jọ́?
It's going to remind us of our previous sermon.
Rántí ẹlẹ́dàá rẹ.
Remember thy Creator.
Ọ̀rọ̀ ọjọ́ yẹn jáde, ó sì ní agbára lọ́pọ̀lọpọ̀.
And that message is so powerful.
Ọlọ́run fẹ́ràn wa ló ṣe rán irú iṣẹ́ báyìí sí wa.
God loves us. That is why He sent this message to us.
Ẹ̀yin bàbá, màmá, ẹ̀ ní jẹ̀bi lórí ọmọ.
Amen.
Ọ̀rọ̀ tòní tó ń tẹ̀síwájú báyìí.
So this message now,
Mo fẹ́ kí olúkúlùkù kó farabalẹ̀ lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí.
I want everybody to pay attentive under this message
Kó lè ṣe ayé wa àti àyè agbègbè wa ní àǹfààní.
so that it will be better or be meaningful to our environment, our life.
Kí ni kókó tá a fi rán mi sí wa lónìí?
What's going to be the topic of our message this morning?
Ọgbọ́n ju agbára lọ.
That is, wisdom surpassed power.
Wisdom supersede power.
The supersede power.
Ọgbọ́n ju agbára lọ.
Wisdom supersede power.
Ọgbọ́n ju agbára lọ.
Wisdom supersede power.
Ọgbọ́n jẹ́ ohun tí a fi fún ènìyàn láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Wisdom is something that was given to man from God.
Èyí sì jẹ́ ohun ìní.
This
Ọgbọ́n jẹ́ èyí tí a fi fúnni láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Wisdom is one that was given to us from God.
Èyí jẹ́ ohun ìjìnlẹ̀ àwámọ̀rídìí.
It is a mystery from God.
Àwámọ̀rídìí ni.
It is unsearchable.
Ìjìnlẹ̀ ni.
It's a mystery unsearchable.
Ọ̀dọ̀ Ọlọ́run ni ọgbọ́n ti ń wá.
It's from God that wisdom comes.
Kò sí ẹnikẹ́ni tí Ọlọ́run dá tí ò fún ní ọgbọ́n.
There's nobody that God created that did not give wisdom.
Àwọn bàbá wa sọ pé ọgbọ́n tá a fi kọ́ ilé kò tó èyí tá a fi gbénú rẹ̀.
That is the wisdom that you use to build a house is not what the one that you use to live in it.
Ọgbọ́n tá a fi kọ́lé kò tó tá a fi gbénú ẹ̀.
That is the one that you use to build house.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa pé ọ̀dọ̀ Ọlọ́run ni ọgbọ́n ti ń wá.
As we said, that wisdom comes from God.
A ó rí eléyìí nínú ìwé Òwe orí 3, ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 20, ó kà báyìí pé ọgbọ́n ni Olúwa fi ìdí ayé sọlẹ̀.
Proverbs
Òye ni ó sì fi pèsè àwọn ọ̀run. Ọgbọ́n lọ́lọ́run fi ìdí ayé sọlẹ̀.
That is God now.
Òye ló fi ṣe kí ni o, ló fi pèsè ọ̀run. Ẹ̀yin náà wò ó, a gbé ilẹ̀ ka orí omi, omi ò gbé ilẹ̀ mì.
And
A gbé sánmọ̀ dúró, omi wà lókàlẹ̀ ilẹ̀, omi wà lókè sánmọ̀ lọ́run. Ìyẹn ni pé òye lọ́lọ́run fi gbé kalẹ̀. Ọlọ́run tó dá wa, tó fi ọgbọ́n ṣe eléyìí, ó dá wa ní àwòrán ara rẹ̀, ó sì fún olúkúlùkù ní ọgbọ́n tí ó fi lo ilé ayé rẹ̀ ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ̀.
And God now put ground on top of the water, and water could not consume it. It means that God now is the wisdom that God created everything on this earth.
Ó kà báyìí wípé 20, ó ní nípa ìmọ̀ rẹ̀ ni ibú ya sókè tí àwọsánmọ̀ sì ń sẹ ìrì sílẹ̀. Praise the Lord.
Hallelujah.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, ọgbọ́n jẹ́ ẹ̀bùn ẹ̀, ó jẹ́ ọ̀kan lára ẹ̀bùn ẹ̀mí mímọ́ Ọlọ́run.
In proceed of our message, Wisdom is the one of the spirit of God.
Ẹ̀bùn ẹ̀mí mímọ́ ni ọgbọ́n jẹ́
Is one of the spirit for those people that believe,
fún àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ní ìgbẹ́kẹ̀lé nínú ọ̀rọ̀ Ọlọ́run.
that have hope in the word of God.
Ọwọ́ gbàgbọ́ ọ̀gbàgbọ́ torí pé Ọlọ́run ló dá èmi, ló dá yín.
You believe or not, He is the God that created I and you.
Ó ti fún olúkúlùkù ní ọgbọ́n.
He gave every individual wisdom.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ìwé Kọ́ríńtì kínní orí 12 ẹsẹ̀ 8.
First Corinthians 12.
Ó ní nítorí a fi ọ̀rọ̀ ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀ nípa ẹ̀mí kan náà. Praise the Lord.
Hallelujah.
Ẹ rí i pé nígbà tí Ọlọ́run dá ènìyàn, Bíbélì wípé Ọlọ́run mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀.
When God created human, He breathed living soul to his nostril.
Ènìyàn sì di alààyè ọkàn.
And man become a living soul.
Ènìyàn di alààyè ọkàn.
Man become a living soul.
Ohun tí mo bá wa sọ lóòrọ̀ yìí, ó ní ọ̀rọ̀ ọgbọ́n.
What we are saying this morning is the word of wisdom.
Ọgbọ́n.
Wisdom.
Ọgbọ́n.
Wisdom.
Ẹ̀yin màmá, mo kí yín kú oríire ọ̀rọ̀ àárọ̀ yìí.
You mother, congratulate you.
Mo kí yín kú oríire tẹ́ ẹ gbọ́ níjẹjọ.
I congratulate you for what you have.
Ẹ̀yin bàbá, mo kí yín kú oríire sà.
You father, I congratulate you.
Bí obìnrin bá máa níbùjókòó rere,
If a woman wants to have a good home, Such a woman need wisdom.
ó nílò ọgbọ́n. Ọgbọ́n lobìnrin fi ní ibùjókòó ìfọ̀kànbalẹ̀.
It is the wisdom that a woman will have a good home.
Bíbélì fi yé mi nínú ìwé Òwe orí 14.
The Bible makes us understand in Proverbs 14,
Ẹ má pé ibo ni mò ń yà á sí. Bí ẹ̀mí Ọlọ́run ṣe darí.
led by the Spirit of God.
Bíbélì wípé olúkúlùkù ọlọ́gbọ́n obìnrin ní kọ́ ilé rẹ̀, ṣùgbọ́n aṣiwèrè á fi ọwọ́ rẹ̀ fà á lulẹ̀.
That is wise woman build his own house, but the foolish one now will pull it down.
Tá a bá pèèyàn ní obìnrin rere,
When we are called a person a good woman,
ó gbọ́dọ̀ ní ọgbọ́n
such a person must possess a wisdom to build a house.
láti kọ́ ilé rẹ̀. Ọgbọ́n láti gbé ilé dúró.
That is wisdom to make the house to stand.
Ọgbọ́n ni obìnrin fi ní tó fi máa ń ní ibùdókòó rere.
It is wisdom that make woman to have a good home.
Mo ń sọ nípa pé ká kọ́ àwọn ọmọ wa níjẹjọ.
We are talking about how you train your children last week.
Obìnrin nílò ọgbọ́n láti kọ́ ọmọ rẹ̀.
The woman needs wisdom to train her children.
Àwa bàbá náà nílò ọgbọ́n láti kọ́ ọmọ wa.
The same thing applicable to father. We need wisdom to train our children.
Tí ẹ bá fi ọgbọ́n kọ́ àwọn ọmọ, ìyẹn ni pé ẹ kọ́ ilé yín.
That if you train your children with wisdom, it means that you build your house.
Ṣùgbọ́n tí ẹ bá ní ọgbọ́n, Olúwa rẹ̀ ó fa ilé rẹ̀ lulẹ̀.
You don't possess wisdom. Such a person will put down the house.
Mo gbàdúrà, ilé ayọ̀ yín ò ní wó.
Amen.
Ilé ayọ̀ yín ò ní túká.
Our joyful home will not be cast scattered.
Àdúrà wa yóò gbà.
Our prayer will be answered.
Tẹ́ ẹ bá rí ìdílé tí ayọ̀ wà ń bẹ̀,
If you find a household that full of joy,
ọgbọ́n Ọlọ́run wà nínú ayé wọn ní
it is wisdom of God that they possess.
Nígbà tí ọmọ tó bí tún pọ́n jù ọ lọ.
That is, your own child is so wiser than you.
Mi ò sọ nípa ọgbọ́n àrékérekè.
We are not talking about cunning ways of wisdom.
Ẹ gbọ́dọ̀ fi ọgbọ́n kọ́ àwọn ọmọ yín.
We need to train them with wisdom so that they will be useful in the future.
Ọmọ yín ó lè wúlò lọ́jọ́ ọ̀la. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, mo ń sọ nípa ọ̀rọ̀ ọgbọ́n.
In pursuit of our message, we are speaking about the word of wisdom.
Ọgbọ́n ju agbára lọ sà.
That is, wisdom is supersede power.
Béèyàn bá lọ́gbọ́n tí ò lérò,
If somebody have wisdom
tí èèyàn lọ́gbọ́n tí ò létò, Yorùbá ní bàbá ọ̀lẹ ni.
and doesn't have plan, Such a person is a lazy person.
Alágbára má mèrò bàbá ọ̀lẹ.
That is, if you have a wisdom, you don't have plan. It's a wisdom.
Èèyàn ní àròjinlẹ̀ ní kó tó gbégbèsè.
That before you take a step, you have to think deeply.
Ẹ ní ṣi ẹsẹ̀ gbé.
Amen.
Fún àpẹẹrẹ lórí ọ̀rọ̀ ọgbọ́n.
For example,
Ohun alààyè mẹ́rin
we want to cite an example of a two living thing that is so small that just go give wisdom that teach human being a lesson.
tó kéré jù tí Ọlọ́run fún ní ọgbọ́n tó kọ́ ènìyàn lẹ́kọ̀ọ́. Ohun alààyè mẹ́rin
In five, four living things that's so tiny or small.
tó kéré jù Ọlọ́run fún wa ní ọgbọ́n tó kọ́ ènìyàn lẹ́kọ̀ọ́.
God gave them wisdom that teach human being a lesson.
Tó kọ́ ènìyàn lẹ́kọ̀ọ́.
That teach us a lesson.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
God will help us.
Bíbélì tiẹ̀ sọ níbìkan wípé ó ní ìwọ ọ̀lẹ tọ̀ èèrùn lọ.
The Bible confirms it. You lazy. I want you to go and meet ants.
Ìwọ ọ̀lẹ tọ̀ èèrùn lọ.
You lazy person, go and meet ants.
Hallelujah dáadáa.
Hallelujah.
Nínú àwọn nǹkan mẹ́rin yìí,
Among four things we are talking about, the first one,
èkíní, èèrà.
ant.
Èkejì, ehoro.
The second one, that is a rabbit.
Collins ní Bíbélì pé ehoro, yes.
Rabbit or cornice.
Ìkẹta, àwọn eṣú.
The third one, the locust.
Ìkẹrin, ọmọ alé, ọmọ onílé.
The fourth one, the spider.
Ẹbẹ́ náà ni tí Bíbélì pé.
Okay, spiders, yeah.
Àwọn kan wọ́n gẹ́kọ̀ọ́ làwọn.
And what gecko, yeah. Spiders.
Hallelujah dáadáa.
Hallelujah.
Àtọmọ onílé o, àti spider o, aláǹtakùn méjèèjì kò sínú ilé tẹ̀ tí lè rí.
Go the spider, and the spider and the two of them, that is, you find them everywhere.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, ẹ jẹ́ wọn tí Bíbélì wí.
In proceed of our message, let us see what the Bible says. So that we are just say parable.
Òwe orí 30,
Proverbs 30,
24 to 28.
Ohun mẹ́rin ní bẹ
24 to
Ẹ farabalẹ̀, ohun mẹ́rin ní bẹ.
tí ó kéré jùlọ lórí ilẹ̀.
Ó kéré lóòótọ́.
Small.
Síbẹ̀ wọ́n gbọ́n, wọ́n ń kọ́ni ní ẹ̀kọ́.
Wọ́n gbọ́n, Wọ́n kọ́ni lẹ́kọ̀ọ́. Wọ́n kéré lóòótọ́.
They teach us lesson.
Nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí mo dárúkọ yẹn.
That four thing we are talking about, we are going to hear it.
Ẹ gbọ́n gba Bíbélì bá kà á. Wọ́n kéré.
They are so small, but they teach us lesson.
Ṣùgbọ́n wọ́n kọ́ni lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ń bẹ lára wọn sà.
There's a lesson that we need to learn.
Wọ́n kọ́ ènìyàn lẹ́kọ̀ọ́.
They teach us lesson because God gave them wisdom.
Torí pé Ọlọ́run fún wọn ní ọgbọ́n. Wọ́n kọ́ ènìyàn lẹ́kọ̀ọ́.
Teach us lesson
Torí wọ́n mú ọgbọ́n tọ́lọ́run fún wọn lọ sínú ìlú.
because they use idea, the wisdom that they possess.
Wọ́n kọ́ ènìyàn lẹ́kọ̀ọ́.
They teach us lesson.
Ọgbọ́n wọn mú kí ọjọ́ ọ̀la tù wọ́n lára.
That is the wisdom make them to they teach us lesson.
Wọ́n kọ́ ènìyàn lẹ́kọ̀ọ́. Ọjọ́ wọn mú kí ìtura bá wọn.
The wisdom make them to have comfort because they utilize it.
Nítorí pé wọ́n mú lò. Hallelujah dáadáa. Ẹ tẹ̀síwájú, màmá.
Hallelujah.
Aláìlágbára ènìyàn ní èèrà,
Ẹ máa gbọ́ o.
Listen.
Ṣùgbọ́n wọ́n á pèsè oúnjẹ wọn sílẹ̀.
Ohun àkọ́kọ́ ni pé aláìlágbára lèèrà.
That the ants are not strong.
Wọ́n máa ń pèsè oúnjẹ wọn
Sílẹ̀ ní ìgbà ẹ̀rùn.
Ẹ bá ń dúró díẹ̀. Ìgbà ẹ̀rùn lèèrà máa ń pèsè oúnjẹ wọn.
They prepare their food in the summer.
Gbogbo tí wọ́n rí wọn máa ṣàjọ.
All those things they gather it together.
Wọ́n ti nílé níbì kan tí wọ́n ń kó pamọ́ sí.
They have house one here that they gather it at the summer time.
Nígbà ẹ̀rùn lẹ máa ń rí èèrà.
That you see the They will be looking for those who they will be hiding there.
Wọ́n á máa wábi tó tutù. Pamọ́ sí. Wọ́n á máa tọ́jú oúnjẹ.
They hide in the summer time, the rainy time.
Nígbà ẹ̀rùn. Torí bójò bá dé, tí wọ́n bá jáde, àgbàrá ó gbé wọn lọ.
If they should go out, that the water will carry them away.
Àgbàrá ó gbé wọn lọ.
They will carry them away.
Ọlọ́gbọ́n ènìyàn, ìwọ̀nba tó ń rí díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀ tó ń rí yẹn, á máa tẹ̀lé ẹ̀jọ́.
The wise people, the little thing that he has, the little thing that he has, he will be now gather it together.
Ìwọ̀nba tó ń rí yẹn kò ní lò nílòkulò.
That little thing, such a person will not misuse it.
Bẹ́ẹ̀ yẹn bá lo ohun tó ń rí nílòkulò, nígbà tó bá nílò rẹ̀
If a person misuse all those things that he see, when he need of, as he need of it, he will not be able to make use of it.
lápapọ̀ kò ní rí lò. When he need to use it in bulk, he will not be able to see it.
Nígbà tó bá fẹ́ nígbà tó bá fẹ́ lò lápapọ̀ kò ní rí lò.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ló fi kó ní ọkọ wa lẹ́kọ̀ọ́.
He teach us lesson.
By this time tí ẹ máa rí èèrà tó ń
You will see the ant this time.
Wọ́n ti nílé ibi tí wọ́n ń kó oúnjẹ lọ.
You have the place where they gather their food.
Àwọn díẹ̀ díẹ̀ tẹ́ bá lọ bí wo ibi tí èèrà bá ṣe létí, ẹ rí ibi tí wọ́n tọ́jú oúnjẹ sí.
You see the place.
Tójò bá dé, ebi ò lè pa wọ́n.
At the rainy season, they will not be hungry.
Yes.
Aláìlágbára ènìyàn ní ehoro.
Ẹ gbọ́ sà, ó tún lo ènìyàn bẹ́ẹ̀ yẹn. Aláìlágbára ènìyàn ní ehoro. Yes.
Ṣùgbọ́n wọ́n á ṣe ihò wọn ní ibi pàlàpálá òkúta.
Ẹ gbọ́ sà, ẹ lè rí ehoro kó nínú lẹ̀ẹ́lẹ̀. Wọ́n máa ibi òkúta náà máa ń ṣe lé wọn sí.
It's from the middle of the
Wọ́n á gbé ilé wọn sí pàlàpàlà òkúta.
stone that make their home in the cracks, so that it may be a place of
Torí kíni? Kó lè jẹ́ ibi ààbò fún wọn. Kò rọrùn láti gbẹ́ ihò tí ehoro bá gbẹ́ nínú òkúta. Kò rọrùn láti gbẹ́ fẹ́fẹ́ lọ pamọ́ nínú ilé rẹ̀.
It is not easy for human being to kill the rabbits.
Abájọ tí àwọn ààrẹ orílẹ̀-èdè wa tí wọ́n pe Aso Rock ní àpáta agbára.
That is why they call the seat of power Aso Rock.
Hallelujah dáadáa.
Hallelujah.
Nípa ọgbọ́n tọ́lọ́run fún wọn. Yes.
Through the wisdom that God gave to them.
Àwọn eṣú kò ní ọba. Síbẹ̀ gbogbo wọn á jáde lọ ní ọ̀wọ̀ọ̀wọ́.
Àwọn eṣú tẹ̀ ń wò yẹn, wọn ò lọ́ba. Wọ́n ń jáde lọ́wọ̀ọ̀wọ́.
The locusts have no king.
Wọ́n ń jáde tí wọ́n fẹ́ lọ wá oúnjẹ, wọ́n á lọ nínú ìṣọ̀kan.
That they all go.
Wọ́n á lọ nínú ìfẹ́.
They will all go in
Wọ́n á lọ pẹ̀lú ètò.
with plan.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ẹ̀rí tí èṣù sọ lé ayé dà báyìí.
See what Satan turned this life to.
Ìjọ Ọlọ́run kìíní àti kejì wọn lè ṣe papọ̀ mọ́.
They cannot do together. The church, my church is so different.
Ẹnìkan níjọ tèmi yàtọ̀. Ẹnìkan níjọ tòun yàtọ̀.
My church is so different.
Ẹ dákun sà, ìjọ wo la mú wá sáyé sà?
This church that you brought from heaven to this earth, we are talking about the church of God, the church,
Tá a bá sọ nípa ìjọ Ọlọ́run, tá a bá sọ nípa ìjọ, àwọn tí a pè jáde, tí a pè jáde kúrò nínú òkùnkùn, tí wọ́n gba ìmọ́lẹ̀.
the call out people, those people that we call out from darkness, that they are coming on the same light.
Àwọn ni wọ́n pè ní ìjọ.
That is what we call church.
Onírúurú ti ṣẹlẹ̀ ní ìjọ lónìí.
Many things have happened in the church today.
Politics wà ní ṣọ́ọ̀ṣì.
We have politics in the church.
Caucus wà ní ṣọ́ọ̀ṣì.
We have caucus in the church.
Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Hallelujah dáadáa.
So it's supposed to be like that.
Ṣùgbọ́n gbogbo ìjọ tó bá jẹ́ ti Ọlọ́run, wàá dúró lórí ọ̀rọ̀ rẹ̀.
All churches of God that they were based on His word.
Àwọn tó dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run.
Those people that stand in His word.
Àwọn tó gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run.
Those the people that rely on His word.
Àwọn tí ó jẹ́ olùṣe ọ̀rọ̀ Ọlọ́run.
The doer of the word.
Àwọn ni ìjọ Kristi tó tọ́.
They are the church of Christ.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Wọ́n máa ń ṣiṣẹ́ nínú ìfẹ́ láti gba ọkàn tó fẹ́ sọnù sínú ìgbàlà.
That they walk in love and not to take the soul that want to Press forward.
Ẹ tẹ̀sí lórúkọ Jésù yóò dára. Ẹ tẹ̀síwájú mà.
Ọmọlé fi ọwọ́ rẹ̀ dì mú.
Ọmọlé ó fi ọwọ́ rẹ̀
The spider
Ó sì wà ní ààfin àwọn ọba.
Ẹ dákun sà, ńgbẹ̀ nǹkan lé yín ọmọlé bá yín gbé búlọ́ọ̀kù. Bó ti wulẹ̀ kí lé ọ́ fáìn tó, ẹ sì máa rọ́ ọmọlé ńbẹ̀.
You will see the spider a walk ago.
Ẹ máa rí ọmọlé.
You see them there.
Ó dé ọfọwọ́ rẹ̀, ó wọ́n ló wà láàfin ọba.
That is, it was the work ego or spider.
Ọmọlé ó bá ó bá ọba gbé pọ̀.
It's in the palace of the king. It's living with the king,
Ó ń bá tálákà gbélé.
living with the poor people,
Ó ń bá láìní gbé pọ̀.
living with the poor people through his wisdom.
Nípasẹ̀ ọgbọ́n ni sà. Hallelujah dáadáa.
Hallelujah.
Ọlọ́run ló ṣètò ẹ̀ bẹ́ẹ̀.
It's God's plan.
Ọgbọ́n ni.
His wisdom.
Ètò Ọlọ́run ni.
It is the plan of God.
Ọlọ́run ní ètò fún ayé wa.
God has plan for every individual.
Ṣùgbọ́n tọ̀pọ̀lọpọ̀ ló kù síbi ọgbọ́n.
It remains wisdom for some people.
Hallelujah dáadáa.
Hallelujah.
Àdúrà wa yóò gbà.
Our prayer will answer.
Àdúrà wa yóò gbà.
Our prayer will be answered.
Ó ló ń gbé láàfin.
He lives in the palace.
Ẹ jẹ́ ń sọ àṣírí kan fún yín lónìí.
Let us reveal the secret for you today.
Bó tiẹ̀ jẹ́ pé tá a bá ti rí ọmọlé, àmọ́ try láti pa wọ́n ni.
That we try to kill workego or spider,
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ tí wulẹ̀ pátó wọn ó tún wá.
and they will come.
Tẹ́ ẹ bá ti rí pé ẹ taná síbì kan,
Said the light.
ọmọlé bá ń lọ bíi mẹ́fà mẹ́rin lójú kan náà, wọ́n ti fẹ́ gbàbọ̀dè nìyẹn. Ẹ wà ń bí àbẹ́ ẹ̀sìn bí?
Are we here?
Jésù àrùn wà lọ́wọ́.
Amen.
Tí alátakùn tó bá ti ń ta net tó dàbí round báyìí, tó dàbí ojú fáànù yìí sínú ilé yín, aláǹtakùn tí ń gbàbọ̀dè nìyẹn.
You see the spider that is spreading the net round your house.
Network òkùnkùn nìyẹn.
It is the network of the darkness.
Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lónìí.
That's what we are doing.
Ṣùgbọ́n Ọlọ́run dá nǹkan mẹ́rin yìí.
God created these four things.
Wọ́n kéré, wọ́n sì ní ọgbọ́n.
They are so small and but have wisdom.
Ọgbọ́n yìí ni a fi ń lo ilé ayé wọn.
It is this wisdom that they use to live their life.
Bàbá mi sọ pé ẹ̀ ń gọ̀ gbé,
The person that is so full is in problem.
ẹ̀ ń bá gọ̀ ó gbé.
Such a person is in problem.
Ọgbọ́n tá a wá fún yín, báwo lẹ ṣe lò ó?
The wisdom that we give unto you, how do you use it?
Àbí kò tiẹ̀ sí rárá? Ẹ jẹ́ ká ṣàyẹ̀wò ara wa lóòrọ̀ yìí.
Let us examine ourselves this morning.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, mo rò pé a ti rí mẹ́rẹ̀ẹ̀rin pé ọgbọ́n tọ́lọ́run fún wa ọkọ ènìyàn lẹ́kọ̀ọ́.
In proceed our message, we see that four things that what the wisdom that God gave to them now teach us lesson.
Ọlọ́gbọ́n èèyàn máa pọn mílẹ̀ dòǹgbẹ ni.
That is a wise people. That is, we prepare.
Ẹ gbàdúrà kẹ́ ẹ má bàa gbàdúrà.
For the time of fasting. You need to pray so that you don't pray.
Ẹ ṣiṣẹ́ kẹ́ ẹ má bàa ṣiṣẹ́.
You need to work so that you not go on poverty.
Ẹ lo ọgbọ́n Ọlọ́run mi ní kó lo ọgbọ́n jìbìtì o. Ọgbọ́n Ọlọ́run.
It's not that you, the wisdom of God.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, lórúkọ Jésù yóò dára fún wa.
In pursuit of our message. Amen.
Ipa kejì lábẹ́ ọ̀rọ̀ yìí, ọlọ́gbọ́n ọmọ máa ń múnú òbí rẹ̀ dùn.
The second part. That is, a wise child will make his parent to be happy.
Ọmọ tó bá gbọ́n
A wise child
ló múnú òbí rẹ̀ dùn.
will make his parent to be happy.
Bóò lọmọ ṣe fẹ́ gbọ́n?
How will a child will be have a wisdom?
Òbí gbọ́dọ̀ fi ọ̀nà ọgbọ́n kọ́ ọmọ.
The children need to train their children in a wise way.
Àwọn òbí tó bá gbọ́n, ìyá tó gbọ́n gbọ́dọ̀ kọ́ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́.
That is father that is so wise should teach.
Bàbá tó gbọ́n gbọ́dọ̀ kọ́ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́.
The same thing applicable to the father. You need to train your child wisely.
Tí ìyá bá ń kọ́ ọmọ,
If the woman now is trained, the child, you see that so this woman is so wicked.
nígbà míì, á dàbí pé ìyá yẹn burú. Tí bàbá rẹ̀ bá wá ń ṣe kíni, tí ò bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìyá ẹ̀,
If the father do not support the mother, and that child will not be wise.
ọmọ yẹn ò ní gbọ́n o. Hallelujah dáadáa.
Hallelujah.
Ọlọ́gbọ́n ọmọ máa ń múnú òbí ẹ̀ dùn ni.
That a wise child will make his
Ṣùgbọ́n ọmọ tó bá gọ̀ yóò dojú ti bàbá àtìyá ẹ̀.
And a child that is foolish will put his father or his mother to shame.
Ẹ̀yin bàbá màmá tó wà níbí,
We father and mother, I want you to listen attentively.
ẹ gbọ́, ẹ láti yín kẹ́ Ọlọ́run ní kí n bá yín sọ òótọ́ ọ̀rọ̀.
God said that we should tell you the truth.
Ìrìn àjò ọdún tuntun tẹ̀ ń wò lọ́ọ̀kan.
The journey of the new year
Ẹ ní rìn nínú ìbànújẹ́ o.
will not be in pain.
Ẹ ní rí ìbànújẹ́ lórí ọmọ o.
You will not see sorrow concerning your children.
Ọmọ rẹ ò ní dójú tì ọ́.
Your children will not put you to shame.
Ẹ kọ́ àwọn ọmọ yín nílànà Ọlọ́run.
We need to train our children in the way of God.
Tọ́mọ rẹ bá lóò burú jẹ́ ó wí bẹ́ẹ̀.
If your children say you are so wicked, let him say it.
Ọmọ tẹ́ ẹ̀ bá bá wí nílé.
And the children or the child that you not train,
Ọmọ tẹ́ ẹ̀ kì í bá wí lé tẹ́ ẹ fẹ́ bá wí gbangba, yóò dojú tì yín.
that you do not will not put such a person to shame.
Ọmọ nílò bá wí.
Our children need We need to train them.
Ẹ bá mi wo Òwe 27:11 to 12.
Ọmọ mi,
Proverbs 27.
Ọmọ mi.
kí ìwọ kí ó gbọ́n,
Ó ní kí ìwọ kí ó gbọ́n,
kí o sì mú inú mi dùn,
kó o múnú mi dùn.
May my heart glad.
kí èmi kí ó lè dá ẹni tí ó gàn mí mọ̀,
Kí ìwọ kí ó lè dá.
ẹni tí ó gàn mí lóhùn.
Hallelujah dáadáa.
That I may answer him who reproach me.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ẹsẹ̀ kelo lẹ dé mà?
11 yẹn náà.
11. Ọmọ mi, kí ìwọ kí ó gbọ́n, kí o sì mú inú mi dùn, kí èmi kí ó lè dá ẹni tó ń gàn mí lóhùn.
I may answer who reproach me.
Nígbà tí ẹ bá ń bọ́ ọmọ mi wí, àwọn ará rẹ ní àwọn lè mọ ya yẹn,
The man woman is so wicked.
ó lè mọ.
The woman is so wicked.
Wàhálà ya yẹn pọ̀ jù.
It's so wicked that is they are reproach that woman.
Wọ́n ń gàn ya yẹn gbà yẹn. Ṣùgbọ́n nígbà tó ọmọ bá gbọ́n,
When the woman is so wise and utilize that wisdom, and the parents will be happy.
tó mú ọgbọ́n lò, inú òbí ẹ̀ ó dùn. Tẹ̀síwájú màmá.
Àìmọye ènìyàn rí ibi tẹ́lẹ̀, ó sì pa ara rẹ̀ mọ́.
Ìmòye ènìyàn.
Ṣùgbọ́n àwọn òpè kọjá, a sì Jẹ wọ́n níyà.
Ó ní amòye ènìyàn ó rí ibi tẹ́lẹ̀.
The prudent man foresee evil and hide himself.
Ó rí pé bíbọ̀ ó para rẹ̀ mọ́. Ó ní hallelujah dáadáa.
Hallelujah.
Àdúrà wa yóò gbà.
Our prayer will answer.
Ó ní ṣùgbọ́n òpè ó kọjá níbẹ̀, wọ́n sì jẹ́ níyà.
The simple person and are punished. It is wisdom that makes some people to move away from problem.
Sẹ́ni bẹ́ẹ̀ yẹn bọ́lọ́gbọ́n bá rìn lọ, á máa rìn tìfura tìfura.
If a wise man is now walking, he will be walking with wisdom.
Á máa rìn tọgbọ́n tọgbọ́n. Tó bá rí i pé wàhálà tó bá rí i pé ibi tó ń lọ yìí, ó rí i pé àwọn èèyàn ò kọjá wá níbẹ̀.
If you see that where I'm going, there's nobody that passed there.
Á dúró wò pé kí ló ṣẹlẹ̀.
That man will now just wait and look for what is happening there and take another way.
Á yẹra kúrò lọ́nà rẹ̀. Lórúkọ Jésù, yóò dára fún Ṣùgbọ́n aláìlóye akàmọ́ lọ́ba.
Amen. But unwise or a foolish person is just go.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Mo ń wa mọ́tò lọ sórí òkè lọ́jọ́ kan.
Our daddy was driving one day to the mountain and the spirit told him,
Ẹ̀mí yẹn sọ fún mi pé mo rí pé ọ̀nà dá.
and the road is so scanty.
Mi ò rí mọ́tò kó wá.
There's no motor that is coming in and coming back.
Àwọn mọ́tò tó lọ wájú mi ti lọ jìnnà.
And the one ahead of him was not far away.
Mi ò wá kí mọ́tò tó wá.
He doesn't see any motor that is coming.
Bí mo ṣe ṣe sùúrù nìyẹn.
That is why he's slow.
Àwọn tó síwájú mi lọ, wọ́n bọ́ sọ́wọ́ àwọn armed robber.
And those who that go ahead of him now enter the hand of armed robber.
Ó ní ọlọ́gbọ́n ènìyàn,
A wise person
ó múnú òbí ẹ̀ dùn.
make his parents to be happy.
Ó ní amòye ènìyàn yóò rí pé bí bọ̀, yóò sì sá.
And the wise person will see and if he will not flee.
Á yẹra kúrò nínú ibi. Ṣùgbọ́n aláìlóye á kó sínú ẹ̀.
But unwise or a foolish man now will enter into trouble.
A ní jìyà oníyà.
Amen.
24:3-6.
Proverbs 24.
Ìgbà kẹta nìyẹn.
Ọgbọ́n ni a fi ń kọ́lé.
Ẹgbọ́n mà, ọgbọ́n la fi kọ́lé.
Wisdom we use to build out.
Òye ni a fi ń fi ìdí rẹ̀ kalẹ̀.
Ọgbọ́n la fi kọ́lé.
That is our understanding we use to establish it.
Bíbélì ló sọ bẹ́ẹ̀ o, ọlọ́gbọ́n la fi kọ́lé.
Through wisdom we build a house.
Òye la fi fìdí ilé kalẹ̀.
It is wisdom we use it to establish it.
Nípa ìmọ̀ ni ìyára fi ń kún fún onírúurú ọ̀rọ̀ iyebíye àti dídùn. Ọlọ́gbọ́n ènìyàn ní agbára. Nítòótọ́, ènìyàn ìmọ̀ á sọ agbára rẹ̀ di púpọ̀.
Ẹ bá mi dúró díẹ̀. Ọlọ́gbọ́n la fi kọ́lé, ìmọ̀ la fi fìdí rẹ̀ kalẹ̀. Nípa ìmọ̀ iyàrá ni yàrá fi kún.
By knowledge the room are filled.
Nípa ìmọ̀ ni yàrá fi kún.
That is, by our knowledge the rooms are filled.
Hallelujah dáadáa.
Hallelujah.
Àdúrà yín ó gbà.
Amen.
Ó ní fún onírúurú ọrọ̀ iyebíye àti dídùn. Nípa ìmọ̀ ni yàrá fi kún fún ọrọ̀.
By knowledge the room are filled.
Bọ́ọ̀bà lákòjọ, o nílò ọgbọ́n.
With wealth. If you want to have something in your life, you need wisdom.
Èmi náà nílò ọgbọ́n.
I too need wisdom.
Ẹni tí ó bá gbọ́n yóò yọ òkúròrò, òkúròrò ò sì lè kó yàn jọ.
The person that do not have, that do not wise, will be wicked.
Ẹ wà bí abẹ́ ṣe bí.
And the wicked people cannot be able to gather people.
Ilé rọrùn àti kọ́. Ọgbọ́n Ọlọ́run ni.
It's easy for man to build a house.
Ẹni máa kọ́lé, á jẹ́ tó múra síṣẹ́.
The person that want to build a house,
Ìwọ̀nba díẹ̀ díẹ̀ tó ń rí bí èrò ṣe ń tojọ, á máa tojọ.
he will gather it gradually
Ní ìrètí pé òun fẹ́ kọ́lé.
in expectation that I want to build a house.
Nígbà tó ń tojọ, tó ń tojọ, tó ń tojọ, irú wọn ò ní ná owó nínàkúnà.
That is the time that he is gathering the money, he will not spend the money lavishly.
Tí àkókò Ọlọ́run bá wá tó, á máa rewó jọ díẹ̀díẹ̀.
At the time, at the appointed time, he will buy a land.
Á kọ́kọ́ rówó yọkọ̀ ra lẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Lẹ́yìn ìgbà tó bá ra lẹ̀, ẹlòmíì àti máa tojọ àwọn òpin tó ń bá ra lẹ̀. Mo ti lówó díẹ̀ tí yóò ṣe nǹkan sórí ẹ̀.
After buying the land,
Torílẹ̀ ò kàn ṣe é rà lẹ́kọ̀ọ́ yìí láì jẹ́ pé Ọlọ́run bá gbà fún yàn. Ọ̀ tó tà fẹ́ lómi. Hallelujah dáadáa.
Hallelujah.
Yóò dáa fún wa lórúkọ Jésù.
Amen.
Àdúrà wa ó gbà.
Our prayer will answer.
Ẹni akọ́lé á ṣiṣẹ́.
The person that want to build a house will work.
Ẹni akọ́lé á máa tewó jọ. Àbí bí wọ́n bá tiẹ̀ fún yàn lẹ̀, ṣé wọ́n ó bùn ní búlọ́ọ̀kù?
Will gather the money. If they should give you land, they cannot give you all the materials.
Ẹ o, Ọ̀run akọ́lé fún gbogbo yín o.
Heaven will build a house for us.
Ọdún tó ń bọ̀ lọ́ọ̀kan yìí, màá bá yín yalé tuntun sí mímọ́.
Amen.
A ó ya mọ́tò tuntun sí mímọ́.
Amen.
Ẹgbọ́n agbọ́n tí Bíbélì ń sọ mọ́.
Listen what the Bible says. I want you to work on it.
Tí ilé bá máa kún fún ọrọ̀ iyebíye, ẹ kọ́kọ́ kọ́lé ńgbà lé bá wà.
You are going to build your build your house.
Àwọn díẹ̀ díẹ̀ tẹ tó rí ẹ̀ tó máa tún ṣe kíni.
All those things that you see, you gather it.
Bá a ti ń tòjọ kò ní túká.
Amen. You will not be cast out. Scattered.
Ṣùgbọ́n aláìlọ́gbọ́n bó ti ń gbà á yóò máa tú dànù.
But unwise people, person,
Bó ti ń gbà á yóò máa tú dànù.
as you receive or collect it, you now spend it lavishly.
Bó ti ń tà á yóò máa tú dànù. Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Èsùn tẹ́rẹ́tẹ́rẹ́ ní dìbú. Hallelujah dáadáa.
Hallelujah.
Ìwọ ṣí táàpù rẹ, kọ̀rọ̀ ṣí táàpù lé rẹ kékeré.
That open your tap small.
Kọ́ máa kán àbí kí omi máa jò níbì kan lọ gbé bọ́kẹ̀tì síbẹ̀.
Don't put bucket.
Bó ṣe ń jò kékeré kékeré yẹn. Ńgbà ọba máa gbébẹ̀ padà tó bá pẹ́. Bucket yẹn.
As the water is dropping for a long time, the bucket will full.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
God will help us.
Ṣé ẹ ti dẹ́sẹ̀ kẹfà?
Verse 6.
Yes.
Nítorí nípa ìgbìmọ̀ ọgbọ́n ni ìwọ ó fi ṣẹ́gun rẹ̀, àti nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ ní ìṣẹ́gun.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
God will help us.
A ó ní ìṣẹ́gun lórúkọ Jésù.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Ó ní ọlọ́gbọ́n ènìyàn ní agbára. Nítòótọ́ ènìyàn ìmọ̀ á sọ agbára rẹ̀ di púpọ̀.
A wise man is strong. Yes. A man of knowledge increase strength.
Ọlọ́gbọ́n lágbára. Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ẹni tí ọlọ́gbọ́n tó lò ń lágbára agbára lásán ni.
The person that is not wise, he said that he's so strong.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Àlàájì àgbàǹgbà tó ń kọrin lórí ọ̀rẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ọláwa náà lọ́gbọ́n ni àlágbára.
We have wisdom, but we do not have power.
Ìyẹn ni pé àwọn tó wà lókè wà ń kó àṣẹ tó ń lo agbára.
The people in authority, they have the power.
Ṣùgbọ́n àwọn tí wọ́n kó sábẹ́, àwọn míì lọ́gbọ́n jù wọ́n lọ.
That they are so wise more than them.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ohun tá a máa ṣe ni pé a nílò ọgbọ́n a nílò ọgbọ́n
What to do is that we need the wisdom of God
kí a lè ṣe kí ni ká lè fi kọ́ àwọn ọmọ.
so that we use it to train our children.
Then àwọn tó wà láyìíká wa, a nílò òye láti fi bá wọn lò.
We need to understand the wisdom
Toró bí inú wọn gan lọ́gbọ́n tó ju tiwa lọ.
because those of them are so wise more than us.
Ìgbà yẹn ni agbo tá a dá sílẹ̀ yóò kàn án.
That is our now surrounding will be
Agbo wa ò ní túká lórúkọ Jésù.
Amen. Our parents will not be scattered.
Àìlọ́gbọ́n la ọmọ mi fi sáfòbí ẹ̀. Torí wọn à lo ọgbọ́n.
Lack of wisdom makes some people to flee away from their parents.
Mi ì sọ pé ọmọ tó ní tiẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ o. Kéèyàn máa sọ pé ọ̀gá mi lọmọ mi.
Tell my child is my master.
Mi ò gbọ́dọ̀ bá wí ọ̀gá mi ni.
No, it's my master.
Ọ̀gá mi ni. Kò lè má jọ gẹ̀ ẹ́ pé kò ló mówó wá tẹ̀ fi jẹun ẹ̀ sì béèrè bí ó ti lówó láì níṣẹ́ lọ́wọ́.
It's the one that is giving them the money, and you don't ask from the place now you have the money.
Ọ̀nà méjì tí ọgbọ́n pín sí. Ipa kẹta nìyẹn.
The third part,
Ọgbọ́n ti ayé.
This worldly wisdom.
Jacob orí kẹta ẹsẹ̀ 16 to 17.
James 3.
Ta ni ó gbọ́n? Ta ni ó gbọ́n? Ta ni ó sì ní ìmọ̀
Ó ní ta lọ́gbọ́n, ta ló ní ìmọ̀? Yes.
nínú yín?
Nínú yín.
Ẹ jẹ́ kí ó fi iṣẹ́ rẹ̀ hàn nípa ti ìwà rere, nípa ti ìwà tútù.
Ẹni bá gbọ́n, iṣẹ́ rẹ̀ yóò fara hàn.
The person that's so wise is what will not manifest.
Ìwà rere, ìwà tútù.
His behavior.
Yes.
A good conduct.
Ìwà tútù ti ọgbọ́n. Ṣùgbọ́n bí ẹ̀yin bá ní owú kíkorò àti ìjà ní ọkàn yín, ẹ má ṣe féfé, ẹ má sì ṣèké sí òtítọ́.
Ẹ má ṣe féfé. Ẹ má ṣèké.
Ọgbọ́n yìí kì í ṣe èyí tí ó ti òkè sọ̀kalẹ̀ wá, ṣùgbọ́n ti ayé ni, ti ara ni, ti ẹ̀mí èṣù ni. Nítorí ibi tí owú òun ìjà gbé wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú gbogbo wà. Ṣùgbọ́n
Ẹ bá mi dúró díẹ̀. Àwọn tó bá lọ́gbọ́n, ìwà wọn, ìṣe wọn lẹ́ẹ̀tì mọ̀.
It is their character you know that this soul is so wise.
Wọ́n á ní ìwà pẹ̀lẹ́.
They will so be humble.
Irú wọn yìí tètè bínú.
So those people, they will not be angry.
Wọ́n ní ìwà tútù.
They
Wọ́n yìí tètè sọ̀rọ̀.
will not speak.
Wọ́n máa wo ohun tó fẹ́ sọ.
They will be looking at what we are going to say.
Ó ní ṣùgbọ́n ẹni bá ní owú kíkorò
The person that have a bitter envy
àti àrékérekè, ó ní ọgbọ́n àti ọ̀run kọ́, ti ayé ni.
is not from God.
Níbi tí owú àti ìjà bá wà, ohun rúdurùdu máa ń wà ń bẹ̀. Ohun rúdurùdu ó máa ń wà ń bẹ̀. Tó bá jọgbọ́n àtayé ni, ilé tá a kọ́ ò lè dúró.
Where there's envy and self-seeking exist.
Kì í ṣe létè búlọ́ọ̀kù tá a kọ́ ni mò ń sọ.
If the wisdom,
Ilé wa Ilé wa ò lè dúró.
We are not talking about the block. And the house will not be stand.
Ilé ò lè tò. Tí ọgbọ́n àtayé la bá fẹ́ lò, ilé ò lè tò. Ilé wa yóò tò lórúkọ Jésù.
Amen.
Yes, ẹ lọ sí ẹsẹ̀ 17 to 18. Ọgbọ́n ti Ọlọ́run.
Wisdom of God.
Ṣùgbọ́n ọgbọ́n tí ó ti òkè wá, A fọ̀ mọ́, A ní àlàáfíà,
Ọgbọ́n tó tòkè wá. Àmọ́ o. Á ní àlàáfíà.
A ní ìpamọ́ra,
You have peace.
Yóò ní ìpamọ́ra.
Kì í sì í ṣòro láti bẹ̀.
Ẹgbọ́n sà, ọgbọ́n tòkè ó máa ń fúnni lálàáfíà.
Be gentle. Heavenly wisdom give us peace.
Ó máa ń jẹ́ kéèyàn ó ní ìpamọ́ra.
Have
Béèyàn bá ṣerú ẹni bẹ́ẹ̀, kò ní í ṣòro láti bẹ̀ ẹ́.
If you offend such a person, it will be easy for us to plead with him.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Mo wà níbì kan lánàá.
Our daddy was at one place yesterday.
Mo fẹ́ sọdá, ọmọkùnrin yẹn ń rìn bọ̀. Àní dààmú lórúkọ Jésù.
You don't suffer in Jesus' name.
Kí tiẹ̀ rẹ̀ epo díẹ̀ ní a bá ní òsì network. Àròwó gbà ń báńkì. Adófẹ́ gbowó PS kò tó tó wó. Hallelujah. Mo sábà bí sí mo wá fẹ́ fònà.
Hallelujah.
Mo gbé kẹ́ẹ̀gì lọ́wọ́ bọ́dá bí mo bá lè ra púpọ̀ ó sára díẹ̀ sí mọ́tò mi kó mọ́tò nínú mọ́tò mi. Bọ̀bọ́ yẹn fẹ́ kọjá, èmi náà fẹ́ kọjá. Èmi dẹ̀ ti dúró, ọ̀rọ̀ lù mí. Bó ṣe rọ́ lù mí, mo ní, "Ah, arákùnrin, má bínú," ó tún ọmọ tó yarí mi o.
Ah.
Kí ló fà á? Ó ń kanra. Ó ní yóò ní sùúrù, yóò ní ìwà ìpẹ̀lẹ́ ìpamọ́ra.
Such a person will have be gentle,
Yẹ ẹsẹ̀ tẹ̀síwájú mà.
A kún fún àánú àti
A kún fún àánú
full of mercy,
fún èso rere
àti fún èso rere
and good fruit
ní àìṣègbè
láì ṣègbè.
without partial.
àti àìsí àgàbàgebè.
Èyí yìí ló lè mú kí ilé wa ó dúró.
That is what will make our home to stand.
Èyí ló lè fún wa láyọ̀ lórí ọmọ.
That what will make us to have joy over our children.
Èyí ló lè fún ọkọ àtaya láyọ̀ nínú ilé.
That's what make over our house to have joy.
Bí ìdílé wa bá máa láyọ̀, a nílò ọgbọ́n Ọlọ́run.
If our house will have joy, we need the wisdom of God.
Ẹ tẹ̀síwájú, ṣé ti kà tán?
Èso òdodo ni a gbìn ní àlàáfíà fún àwọn tí ń ṣiṣẹ́ àlàáfíà.
Èso òdodo. Èso òdodo la gbìn lálàáfíà.
The fruit of righteousness is also the
Fún àwọn tó ń ṣe kíni?
Tó ń ṣiṣẹ́ àlàáfíà.
peace for those who make peace.
Àlàáfíà ó jọba nú ayé yín.
Peace will reign in our life.
Èso wo lẹ̀yin ń gbìn?
What type of fruit you bear or you plant?
Òbí tó ń yí tó ń mú kan mọ́kàn.
The parent that is stealing,
Ẹni tá a tọ́jú nǹkan pamọ́ sí lọ́wọ́.
A person that we give, that we give something to keep
Tí ìṣe tiẹ̀ tó lò ó. Tí ẹ tó wá béèrè tó kagídí bolẹ̀ lójú ọmọ.
and use it.
Ṣé ẹ mọ̀ àkọ́gbọ́n kan náà nìyẹn?
That is one wisdom.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
Àdúrà wa yóò gbà.
Our prayer will answer.
A nílò láti fi ọgbọ́n Ọlọ́run kọ́ àwọn ọmọ.
We need to train our children with wisdom of God
Kí á lè bá a mú inú wa dùn
so that they make us to be happy or have joy in the future.
lọ́jọ́ iwájú. Ọmọ wa ò ní dójú tì wá.
Our children will not put us to shame.
Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ wọ́n kọ́ ọmọ alágbájá ní lọ tá à ní lè sọ pé ọmọ wa ni kò ní ṣẹlẹ̀ sọmọ wa.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Ní ìdánudúró ọ̀rọ̀ mi, Bíbélì wípé bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni kó béèrè.
In conclusion of our message, If the remaining wisdom for anybody that you should seek or you ask,
Ẹ dákun mà, àwọn ìyá tí wọ́n dúró lé ọkọ wọn dòní, ṣé wọn rẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀? Ṣé wọn ríyà ń bẹ̀? Ọgbọ́n ni ọgbọ́n Ọlọ́run ló mú wọn dúró ń bẹ̀.
It is the wisdom of God that make them to stay.
Ó ní olúkúlùkù obìnrin ọlọ́gbọ́n ó kọ́ ilé rẹ̀. Ṣùgbọ́n òmùgọ̀ fọwọ́ ara rẹ̀ fà lulẹ̀.
The wise man build his house.
Alẹ́ mi ni ò jìyà mọ́. Mo ṣe mọ́. Ó lọ.
I'm going.
Ìyà tó fi ilẹ̀ tí ò jẹ àwọn ọmọ ẹ̀ ó jẹ. Àbí sẹ́gbọ̀n bá lọ yóò kó gbogbo ọmọ lọ. Ẹ o, obìnrin tó lóun ò jìyà. Instead kó fọgbọ́n Ọlọ́run ṣe kó kún fún àdúrà kọ́lọ́run yí ẹni yẹn padà.
The person that is want to suffer. Instead, you need to do it wisely.
Ó lóun ò jìyà mọ́. Mi ò ní kí ọkọ náà máa lu ìyàwó ẹ̀. Ọkọ tó bá ń lu ìyàwó ẹ̀, ẹlẹ́gbẹ́ wèrè ni.
That if you don't say others should beat their wife, A person that is beat their wife is a mad person.
Ọlọ́run ò ní yà ọ́ ní wèrè. Kí ìyàwó náà má yà lágídí o. Hallelujah dáadáa.
Hallelujah.
Kéèyàn mú ẹgbàá kọ́ máa lu ìyàwó ẹ̀.
The wife now should not be stubborn.
Ìwà burúkú tí ò dáa ni.
It's a bad character.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ọgbọ́n lèèyàn fi tolé. Wọ́n ọmọ tẹ́ ẹ bá rí wọn fẹ́ lé ẹ fọgbọ́n Ọlọ́run fà wọ́n.
It's a wisdom you use to prepare house.
Ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn.
You feed them with the word of God.
Èyí tó bá yẹ kẹ́ ẹ bá wí, ẹ bá wí. Ó ní àyà ọmọdé ni wèrè dì sí ẹgbà tẹ́rẹ́ lọ́lọ́run wọn.
Cain is their God.
Tó bá fẹ́ ṣàgídí, ẹ fún ní punishment.
A person that want to prove stubborn, you punish him or her.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Nígbà wà léèwé, ọmọ tó bá ṣe mọ̀nàmọ́ná wà ní ọlọ́mọ wúgi. Lóní fúnra ẹ̀ ní ọ̀wà àkẹ́tì èwúgi, òní ọ̀wà dígà tí èwúgi. Wọ́n lè kọ́ lọ kọ́lẹ̀ sínú òrùn. Òrùn bá pàṣẹ màlẹ́ríà ò ní mú. Nígbà òrùn bá máa pa láàrin 10 minutes, yọ mọ̀ pé Olúwa ràn wá lọ́wọ́. Ó ní bó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni kó béèrè.
God will help us.
Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5.
Bí ó bá ku ọgbọ́n
Bí ó bá ku ọgbọ́n
James 1 5.
fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí ó ní fúnni ní gbogbo fún ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì báni wí, a sì fi fúnni.
fún ẹnikẹ́ni kó béèrè lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó fún ènìyàn lọ́pọ̀lọpọ̀ kì í bá ní wí, Á fi fún ni. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ọlọ́run, fún mi ní ẹ̀mí ọgbọ́n.
Give me the spirit of wisdom
Tí wọ́n fi rìnrìn àjò ayé mi.
that will now embark in this journey of my life.
Ọgbọ́n tí wọ́n fi mú ilé mi dúró.
That is the wisdom that will make my house to be stand.
Ọgbọ́n tí wọ́n fi kọ́ ọmọ tí mo bí.
Wisdom that I will use to train my child.
Tí wọn ò fi ní dójú tì mí.
That they will not put me to shame.
Ọgbọ́n tí wọ́n fi kọ́ ilé mi.
The wisdom that I will use to build my house.
Tí èṣù òfin ní ìbúwó Olúwa yọ̀ǹda fún mi, ẹ gbàdúrà.
Orúkọ Jésù.
Fún mi lẹ́mìí ọgbọ́n. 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 Ọgbọ́n, ọgbọ́n Ọlọ́run, ọgbọ́n Ọlọ́run téèyàn fi tolé, ọgbọ́n Ọlọ́run téèyàn fi túnlé ṣe, ọgbọ́n Ọlọ́run téèyàn. Ọlọ́run yọ̀ǹda ọgbọ́n fún mi. Fún mi ní ẹ̀mí ọgbọ́n o. Fún mi ní ẹ̀mí ọgbọ́n o. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Ọlọ́run yọ̀ǹda ọgbọ́n fún àwọn ọmọ mi.
I want you to give my children wisdom.
Ṣé wọ́n ní ọmọ tí gbọ́ràn?
I want you to turn them to a person that will obey.
Ṣé wọ́n lọ́mọ tí ó mọ̀ náà mi dùn? Ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ, ẹ ní ìdí ọgbọ́n. Give me wisdom. Wisdom. I need wisdom. Daddy, give me wisdom. I need your divine wisdom.
Fún mi ní ọgbọ́n.
Olúwa, fún mi lẹ́mìí ọgbọ́n. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Bàbá, ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ayérayé, gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn wa.
Àmín.
Gba ọpẹ́ wa.
Àmín.
Ọgbọ́n téèyàn fi tolé tílé fi dúró. Ọgbọ́n téèyàn fi kọ́ ọmọ tọ́mọ fi wúlò fún ara rẹ̀, tí ó wúlò fún orílẹ̀-èdè, tí ó wúlò fún Ọlọ́run, tí ó wúlò fún àgbáyé. Olúwa yọ̀ǹda fún wa.
Amen.
Fún wa lẹ́mìí ọgbọ́n.
Àmín.
Fún wa lẹ́mìí ọgbọ́n.
Àmín Jésù.
Fún wa ní òye.
Àmín.
Fún wa ní ìmọ̀.
Àmín.
Ọlọ́run dì wá lámùrè kí ìyanu kó ṣẹlẹ̀.
Àmín Jésù. Àmín.
Ẹ̀yin ọmọ tó wà mí, ó yẹ gba ẹ̀mí ọgbọ́n.
Àmín Jésù.
Àtàwọn tó ń gbọ́ mi, mo ní kẹ́ ẹ gba ẹ̀mí ọgbọ́n.
Àmín Jésù.
Mo ní kẹ́ ẹ gba ẹ̀mí ọgbọ́n.
Àmín.
Ẹ̀mí ọgbọ́n látòkè wá kó wọnú ayé yín lọ.
Àmín Jésù.
Ẹ̀mí má kó fún yín ní òye pípé.
Àmín.
Ìmọ̀ ìjìnlẹ̀ látòkè, ó yẹ ẹ gbà á.
Àmín Jésù.
Ẹ gbà á. Ẹ gbà á. Ẹ gbà á. Ẹ gbà á. Ayọ̀ ọjọ́ ọ̀la lẹ jẹ́ o, ẹ̀ ní dìbànújẹ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ̀ ní dàríbanújẹ́.
Àmín Jésù.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Màmá, ọgbọ́n tó fi lò ó ọjọ́ alẹ́ rẹ, tó fi rìnrìn àjò ìgbéyàwó rẹ dọjọ́ alẹ́, tí lè yín òfin ní túká, ọ̀run yọ̀ǹda fún yín.
Àmín Jésù.
Bàbá, ọgbọ́n tá a fi rìnrìn àjò wa tí ilé aláyọ̀ òfin ní ìdílé ìbànújẹ́, Ọlọ́run yọ̀ǹda fún wa.
Àmín Jésù.
Ọdún táwọn wò lọ́kàn yà fàyọ̀ ṣe.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Kò yí padà o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.